Ọmọdé ni mí, máa fojú sẹ́kọ̀ọ́ mi, tó bá wá dọjọ́ ọ̀la, màá dògo. Obìnrin mi ò ní lóyún, ọkùnrin mi ò ní fọ́mọ lóyún, tó bá wá dọjọ́ ọ̀la, màá dògo. Yóò ta rodo lọ́jà pẹ́, yóò ta rodo lọ́jà pẹ́ o, ẹni lóyún ẹ̀sín yóò ta rodo lọ́jà pẹ́, yóò fi kaba gbọ́mọ pẹ́, yóò fi kaba gbọ́mọ pẹ́ o, ẹni lóyún ẹ̀sín yóò fi kaba gbọ́mọ pẹ́.
Ẹ káre ẹ̀yin ọmọ yìí, kò ní jẹ́ ìpín yín lágbára Ọlọ́run. Ẹ̀yin ò ní fi kaba gbọ́mọ o.
Àmín.
Ẹ ò sì ní tarodo lọ́jà pẹ́, torí pé ẹ̀kọ́, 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 mo tún pè lẹ́ẹ̀kan sí i, ẹ̀kọ́ náà ló ń gbé èèyàn débi gíga. Láìsí ẹ̀kọ́, kò sí ìdàgbàsókè. A kú àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àjíkẹ́ Ayọ̀. A kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún iléyá. Ẹ̀mí á ṣe púpọ̀ rẹ̀ o. Nínú ọ̀pọ̀ láti máa rí owó ná ṣe ọdún o. Ẹ rí i pé ọdún tọdún yìí ó yí papọ̀ mọ́ ọdún èwe, ṣùgbọ́n ọdún èwe ètò ọdún yìí ó rí bákan. Inú àwọn èwe ò dùn bó ṣe yẹ kó dùn, bá a ṣe máa ń ṣàyájọ́ rẹ̀ lọ́dọọdún. Àwọn nǹkan kan ṣẹlẹ̀. Ọdún èwe gan, mo fẹ́ pe àkíyèsí wa àti ìrántí wa sí bó ṣe bẹ̀rẹ̀. Ó mọ̀ bẹ̀rẹ̀ ní ọdún 1964 ní orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí ìṣípòpadà, ìṣípòrọ́pò wà ní colonial empire, tí àwọn olóyìnbó funfun tí ń darí wa ńgbà yẹn, tí a kúrò ní abẹ́ àkóso wọn. Làwọn olórí wa wá rí i pé ó yẹ ká ya àkókò kan sọ́tọ̀ nínú ọdún tá a máa ṣe àyájọ́ èwe, torí àwọn èwe òun lọ́jọ́ ọ̀la orílẹ̀-èdè. Àwọn olórí wa àgbà yẹn, wọ́n mọ ipò àti ìwúlò èwe, òun ni wọ́n ṣe dá àyájọ́ ọdún èwe sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 1964. Àtìgbà yẹn, gbogbo oṣù karùn-ún, ọjọ́ 27 oṣù karùn-ún ọdọọdún la máa ń ṣe àyájọ́ ọdún èwe. Àyájọ́ ọdún èwe yìí, àwọn èwe wọn ó jáde lọ sí orí pápá, wọn ó ṣe yíyan bí ológun, wọn ó ṣe oríṣiríṣi ayẹyẹ tí ó múnú wọn.